Ọ̀tá wa pọ̀ gidi gan. Ọlọ́run dákun gbé yín lékè ọ̀tá yín pátápátá. Ẹ bá wọn ṣàmì dáadáa ni.
Àmín ya Allah.
Ẹ̀mí gígùn
Àmín. Àmín.
tí ń parí gbogbo àwọn àwà pátápátá.
Àmín.
Ọlọ́run dákun bá wa jogún ẹ̀ fún yín. Má fi kan ṣe àárọ̀ àlàáfíà yín láyéláyé. Àgọ́ ara àlàáfíà yín má fi kankan ṣe láyéláyé. Gbogbo tí ẹ bá ti tẹ̀ pátápátá kó máa tẹ̀ náà ni. Gbogbo tẹ bá ti tú pátápátá kó máa tú náà ni. Gbogbo tẹ bá ti ní kó máa dè kó máa dè náà ni. Bá ti wí fún yín náà wí fúnra wọn náà bẹ́ẹ̀. Ìtọ́lọ́run ṣe fún Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Ọ̀làlá ilaha illallah. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá ẹ̀jẹ̀kẹ́ rẹ̀. Ọlá bọ́lọ́run tí ń jẹ́ tẹ́nìkan ò lè ba láyéláyé. Gbogbo ẹ̀yin ìyá yìí pátápátá. Wọn ò yẹ nìkan lẹ̀ láì ṣàdúrà.